Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà? Ẹ̀yin tèmi, báwo ni ṣe wà? Ẹ kú dédé àsìkò yẹ, kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú Nàìjíríà. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn alágbára. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní èní a máa dá lórí pé suicide, loss of hope in life, àbí èyí tó ti wo pé sadness, ìbànújẹ́ gbọkùn ẹ pé ìfẹ́ commit suicide. My dear, ó ní ìdí ẹ̀. Abíọ́lá, ibi tó wà táwọn family ẹ̀ wà rẹ̀ chẹ́ dìde ilé Simbi, girlfriend ẹ̀ ló ti kọ́ jẹyin díndín tí ẹ ò tí worst tó bẹ́ẹ̀ yẹn o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó worst tó bẹ́ẹ̀. Tí Abíọ́lá bá ti parẹ́ ipe nígbà yẹn, kò sí owó, kò sí nǹkan kan, ṣùgbọ́n pé kò ní pàdé aláàánú ẹ̀ tó jẹ́ Simbi. Ọlápábíọ́lá ò parẹ́ tó ṣe fẹ́ Simbi lọ́nà ṣe lọ Simbi pé kí Simbi help ẹ̀. Má torí owó commit suicide ẹ o, suicide o kò worth ẹ̀ rárá. Ìwọ ìyàwó tó wá rò pé mi ò lọ́kọ, mi ò rọ́kùnrin pè mí, mi ì ṣe kíní kan. Aisha Buhari, where is Aisha Buhari? Aisha Buhari is in Dubai, kò divorce, kò dẹ̀ sílé ọkọ ẹ̀. President Muhammadu Buhari tá a mọ̀ is in Nigeria, ìyàwó is in Dubai, which èmi àti ẹ mọ̀ pé ọmọ Haúsá wọn kì í fi ìyàwó wọn ṣeré, màtá wọn kì í fi ìyàwó wọn ṣeré. So kí ló fẹ́ parẹ́ fún? Tọkùnrin ò bá approach ẹ, approach ọkùnrin tó fẹ́. Ayé ti lu jára, àtọ́ra ẹ, my dear. Ìwọ wá wò pé ọ̀fà ni mí, mi ò níyà, mi ò ní bàbá, níyà ṣe ń jẹ mí, ọlọ́pàá mi ọlọ́bàá àwọn òbí mi. Tó bá parẹ́, o ò lè ráwọn òbí ẹ o. And be careful, tó wà àwọn ológun owó wá tún tẹ̀ spirit yẹ, á tún máa lọ ṣiṣẹ́ fún wọn, tó máa kówó fún wọn. It's better kó dó lójú ayé, kó suffer, kó ṣiṣẹ́ fún rẹ, kó ná owó yẹn, ju kó bọ́ sọ́wọ́ àwọn ológun owó tó yẹ pé spirit yẹn wọ́n á máa lò ó. Iṣẹ́ tó fẹ́ dúró ṣe fún ẹ yẹn, wàá ṣe fún wọn, wọ́n á dẹ̀ jẹ́ tẹ́rìnlẹ̀ àgbàdùnlé ilẹ̀ àpòṣìkà nǹkan rí àti bàjẹ́ o. Ọlọ́run á mú olè aláṣọ kan á ti rìn ní ìhòhò. Ẹnu mi ò tọrọ jàre, nígbà tí ẹnu mi ò tọrọ. Àwọn politicians wa, ẹnu wọn ò tọrọ. Ó mọ ayé pààyàn tó ń lẹ̀ Ìgbò, tó ń pààyàn ńlẹ̀ Haúsá, tó ń pààyàn ńlẹ̀ Yorùbá. Ìjà àwọn ẹni àwọn politicians wa tọrọ? Ẹnu wọn ò tọrọ. Wọn ò bí fùrọ̀ yà ńlá yà àwọn ẹ̀kọ́ tákù Buhari àbó òrìṣẹ́ Àbáyẹmí Ọ̀ṣínbàjò, vice president, extra tire camouflage vice president. Yẹmí Ọ̀ṣínbàjò lè sọ̀rọ̀? Ẹnu ẹ̀ ò tọrọ. So definitely ẹnu tiẹ̀ nìkan kọ́ ni ò tọrọ, ẹnu àwọn politicians wa náà tọrọ, because wọn bí Fúlàní ṣe ń pààyàn tó, wọn ò lè sọ̀rọ̀. Ìmí inú wọn kò dùn mọ́ nínú, kò tẹ́ lọ́rùn bí ìyà ṣe ń jà àwọn èèyàn Nàìjíríà, àmọ́ wọn ò bí gùdù mọ́ fàdà ẹ̀ kó sọ̀rọ̀ tó pé kí ni ẹnu wọn ò tọrọ. Ó wá ní wọ́n fìyà jà àwọn ọmọ mi tó pé mi ò lówó lọ́wọ́ ni máa lọ para mi. Tó bá para, àwọn ìyá padà ṣépè fún ẹ. Àwọn ọba Nàìjíríà, àwọn ọba ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, ọba ilẹ̀ Ìgbò, ọlọ́pàá ní kó dọ̀bálẹ̀, ṣẹ́nu ẹ tọrọ? Àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹnu wọn ò tọrọ. Bó ṣe ń pa àwọn ọmọ wọn tó, wọn ò lè sọ̀rọ̀. Owó pa tó pa nǹkan ní biological father wa ló yẹ kó lè sọ̀rọ̀. Àwọn ọmọ tí wọ́n bí pàápàá, wọ́n wà nílùú òyìnbó, tó wọ́n bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, wọn ò lè lẹ́yìn orí fóònù. Àwọn ọmọ wọn ò ní parental care, wọn ò lè rí wọn bá sọ lẹ́yìn kan jọ sọ̀rọ̀ lórí fóònù, ó ti tán. By force náà fi gbé àwọn ọmọ wọn kó lábẹ́ wọn. Ìwọ sì ń kọ́ àwọn tiẹ̀ má bẹ́ ìjọ tó bá yọlé alásìpọ̀ ẹjọ́ ń jẹ́ olóòfẹ́ parẹ́, má parẹ́. Ìwọ ni kọ́kọ́ lẹ́nu ẹ̀ ò tọrọ, èèyàn mi. Ìwọ ọkùnrin tó wà pé à mo ti kú ti wáyàwó títí títí, mi ò ríyàwó fẹ́, irú mọ̀ tí mo rí yẹn ó tiẹ̀ wá jù mí lọ, àmọ́ mò ń bẹ̀rù àwọn family mi lè máa sọ̀rọ̀. My dear, tó bá ṣe pé ntọ́kùn ẹ fẹ́ nìyẹn fẹ́. President France, 24 years níyàwó ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Ṣó fẹ́ gbọ́? Òun àti ọmọ ìyàwó ẹ̀, wọ́n jọ lọ sí school ni. Ìyàwó ẹ̀ ní first time tó wọ́n kọ́ máa rí tó lọ́wọ́ ọmọ òun ní school làwọn lòun kọ́kọ́ rí. Ó wà ní 15 years ńgbà yẹn, màmá wà ní 40 years.
Wọ́n fẹ́ra wọn, ń gbádùn ara wọn dì sí. So kí ló ń dára ẹ láàmú fún? Nigeria government is everybody ló ní suicidal. Tó bá rí pé ebi oúnjẹ ni wo rí jẹ ni, ẹlòmíràn tí ò raṣọ wọ̀, ẹlòmíràn tí ò tẹ̀ lálàáfíà. Ìwọ oúnjẹ ni wọ́n ń complain, àlàáfíà ló ń jẹ lómi. Ẹni tí wọ́n wò lọ́kọ̀ pé à máma yẹn tó bá yọ báyìí, ẹ ń tó ń rún lábẹ́ aṣọ ó ju tiẹ̀ lọ. Tó bá rí màá yẹn, ó ṣàn fresh ni, ó ṣàn fine ni, ó ṣàn dá mi lọ́rùn ni. My dear, ohun tó ń rún ní abẹ́ aṣọ, wàláì, tó bá rí wàá sáré, ó ju tiẹ̀ lọ. Ayé yìí ò pín síbi kan. Nǹkan tí wọ́n ní, ẹlòmíì tó ń wò pé ó lówó, ó fine, ó ṣe kíní kan, kò ní. Wọ́n tí wọ́n fi ń tọrọ, tó ń fòun tọrọ, òun gan tó ń fìwọ́ náà tọrọ ní kọ́nà tí ò bá mọ̀. Ó wá ní ẹ mo ṣeré fáwọn èèyàn, ibi náà fi ń sọ fún mi, wọ́n ń bully mi, wọ́n sọ kíní kan kíní kan. Sunday Igboho ṣeré fáwọn Yorùbá, ó jáde, ó jà fún wọn. Kí náà fi sọ lẹ́sàn? Wọ́n bully ẹ̀ ni. Ṣé parẹ́? Ó torí ẹ̀ parẹ́? Kò ní parẹ́ tó ló gbọ̀n. Ó mọ̀ pé tó bá bully òun lé ní, tó bá di ọ̀la, wọ́n á tún wá pè òun. Ìwọ tó fẹ́ commit suicide, tó pò lówó lọ́wọ́, ó má dára ẹ̀ láàmú. Tó bá parẹ́ ẹ lẹ́nìí, tó di ọ̀la, contract tó ń lé tó bọ̀ sí. Tó bá parẹ́ ẹ lẹ́nìí, iṣẹ́ tó ti ń lé káàkiri tó bọ̀ sí. Tó bá parẹ́ ẹ lẹ́nìí, girlfriend tó ti approach láti 3 years ago, tó ná bóyá òun náà wà ní relationship ń gbà yẹn, ó yà relationship yẹn ló ti break. Bọ̀bọ̀ kan lè tó sí bẹ̀ yẹn, àwa ṣe pancake, aṣojú ya fresh, àwa gbàdúgbò yìí kọjá pé bóyá bọ̀dá Saheed bí ó tẹ̀lé pé ó máa rí mi lẹ́nu, á lè kẹnu sí mi. Mo tẹ̀ tí rẹ́ mi ṣe tán báyìí, I'm ready to say yes. Ó tẹ̀lé owó, kò lówó, mo tẹ̀lé like ẹ̀, mo fẹ́ lọ fún torí ló ṣe yẹn mi gbà fẹ́ tẹ́lẹ̀. Tó bá kọjá wájú ilé yín, wọn náà ti ń dákàrà pé ó ti parẹ́. Ò ní ìdí àti parẹ́ for anything, because tó bá pọ̀ parẹ́, tó pọ̀ ayé ò please yẹ, ó wá fẹ́ please ayé. Because mo pe most of nǹkan tó máa ń fa suicide ni pé ayé ò please, mo fẹ́ please ayé, ayé please mi decide pé ah, mi ò ráṣọ wọ̀, mi ò bẹ́gbẹ́ pé mi ò ṣe kíní kan kíní kan. Àwọn èèyàn lọ sí Mr Biggs, àwọn èèyàn lọ sí KFC. KFC tí wọ́n ń wò yẹn, lọ ka story ẹ̀. He was 5 years old gbàtí bàbá ẹ̀ kú. Then ó ṣe train conductor, ó ṣọ́ọ̀tì ńbẹ̀ náà ni, ó ṣe military, gbogbo ẹ̀ náà jákujàku rádaràda títí tó ó di 65 years ló pé kóun retire. Ó wá rántí pé ó ní check kan látọ̀dọ̀ government, $105. Check yìí ló ṣe wàá mú, ló wá lọ ń dín chicken, ló ń kiri ẹ̀ lẹ́yìn àdúgbò tó wà fún 65 years fa kó o rántí èjì tí mo pè fún ẹ o. Ó ṣe wá fi ewu orí kiri chicken, but pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú pé kò commit suicide. My dear, ṣé pé billionaire ni ìwọ náà fi ń tọrọ? Ó fẹ́ lọ sí KFC àbí? KFC dùn lọ. Ó wá pé àwọn family mi ò jẹ́ ń gbádùn, wọ́n máa sọ̀rọ̀ nípa mi, wọ́n máa jẹ àwọn ọ̀rẹ́ mi, wọ́n bá lọ sí party, wọn ò ní pè mí. Má darẹ̀ láàmú. Tó bá pé gàárì lórí wà mú, my dear, mú kó fi rẹ̀ lọ́kàn balẹ̀. If not, tó bá parẹ́, ṣòmọ̀ kan tó bá wá síbi burial ground wọn, oh, àwọn people, burial ground tó tẹ̀ sísìn kò yẹpẹ́ ti pọ̀ jù ń bẹ̀, ṣé ni yẹpẹ́ tún stain bàtà mi. There you are. People will still complain. Ó wá parẹ́ tán ní èrè tó ti sin ẹ́ tán, ó di jọ́ ọjọ́ 8, àwọn èèyàn wá ẹgbẹ́ nǹkan tó máa sọ. Ẹlòmíràn ní jọlọ fún àìsàn fún wa ní Maggi òtó nínú ẹ̀, ó lásàwọ̀. Ẹlòmíràn ní jọlọ fún àìsàn fún un mọ́yẹ ṣe yẹn kò dáwóró bíi ti Nnamdi tí o fẹ́ gbọ́. Ẹlòmíràn ní pọ̀nmọ́ náà fi sórí rice fóun, and people will still complain níjọ bẹ́ẹ̀rì ẹ̀sẹ̀. Ẹlòmíràn lẹ́ran tán fún iṣan ni wọn ò bọ́ dáadáa. So kí ló fẹ́ parẹ́ fún torí èèyàn? Má parẹ́ torí anybody. Ah, single mother ni mí, mi rọ́kùnrin, mi ṣe kinní kan. Ó ní ìdí ẹ̀. Wọ́n ń bú mi, wọ́n ṣe, ó ní ìdí ẹ̀. You don't need to kill yourself for anything. There are a lot of single mothers, because kò tó máa sábà pa àwọn obìnrin náà sábà pa commit suicide jù. There are a lot of single mothers outside there.
Tó jẹ́ pé wọ́n tiẹ̀ jẹ́ hard working single mother, tó pé wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì. Nǹkan tí wọ́n kàn fẹ́ náà ni pé àní kí n rí ọkùnrin kan tó máa pè ní ọkọ mi, kíkan tiẹ̀ ládé orí, kíkan tiẹ̀ bòmí láṣìírí, kí ẹni máa control iṣẹ́ mi fún mi pé à ó yá báyìí kò yẹ ṣiṣẹ́, èló ló ń rí, kí tiẹ̀ rí èèyàn kan tó pé á fẹ́lẹ̀ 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 fẹ́lẹ̀. Aṣẹ́wó ni wọ́n ti pẹ́ láṣẹ́wó àbí? You don't need to kill yourself because of that. Tó bá fi rẹ̀ lọ́kàn balẹ̀, wàá padà rí ọkọ tiẹ̀ tó máa pé bóyá single mother ẹ sẹ́ àni mo fẹ́ fẹ́ bẹ́ẹ̀. So why do you want to kill yourself? You don't need to kill yourself. Ó wá ní mi fáìn jàre ẹ, bóyá mú ẹ ló tóbi bí imú mi, àbẹ́nu ẹ ló tóbi jù tó fẹ̀ bí ẹnu mi, àbúkọ tí ẹ wá pa èmi tójú mi kínkínní bí ó jẹ́ ní tó ń sọ̀rọ̀ ló fẹ́ parẹ́ fún. Rántí Jigan bàbá ọjà. Tí Jigan bá lẹ́sẹ̀ kan, ó lè má popular nínú movie, wọ́n lè má lò pẹ̀lẹ́sẹ̀ kan ẹ̀ is crazy, ó ya wèrè sáwọn èèyàn lọ́rùn, wọ́n dẹ̀ gba tiẹ̀. My sister, my brother, kí ló fẹ́ parẹ́ fún? If there's anything tó fẹ́ fi parẹ́, o lè comment kó jẹ́ ká treat case ẹ̀. O ní ìdá ti parẹ́ o. You don't need to kill yourself for anything, for anybody. O ní ìdá ti parẹ́. Ọmọ ló tí rí bí ó máa kàlàbà yẹn ṣe mọ̀ pé kò bímọ láti ọjọ́ tí wàá lé ọkọ mẹ́fà ló bí ń jọ o. So kí ló fẹ́ parẹ́ fún? I love you. You are beautiful. I love you.